Iyì episode 29 tẹ́ ẹ ti ń pè wá fi messages ránṣẹ́ lóríṣiríṣi ti dé o. Ẹ dákun o, like, share, comment, kẹ́ ẹ sì mọ́ follow wa o. Ẹ má gbàgbé wípé àtìlẹ́yìn yẹn gan-an ni mò ń jẹ́ kó rí tiwa máa wú. Ó yá, ẹ jẹ́ ká tún kà á lẹ̀. Bí bàbá Ọlá ṣe parí ọ̀rọ̀ rẹ̀ tán, Ọlá gbójú sókè, ó fi ọwọ́ rẹ̀ sí àjùgbọ́n rẹ̀, ìrònú sorí àgbà rẹ̀ kodò. Bàbá rẹ̀ fọwọ́ tọ́, ó ní, "Ọlá, ṣé kò sí?" Ọlá ní, "Bàbá mi, ìdààmú kan ò jù báyìí náà lọ. Ọ̀rọ̀ lẹ sọ̀kalẹ̀ yìí, ẹ ní ìyá mi, ẹ fọkàn tán. Ohun tó wá sí mi lẹ́mìí tẹ́lẹ̀ ni wípé tí n bá dé Ìbàdàn kí n lọ bá ìyá mi, ṣùgbọ́n mo tún gbèrò wípé kí n kọ́kọ́ wá bá yín. Ohun tẹ́ ẹ bá wí ni yóò jẹ́ kí n mọ ohun tí màá bí ìyá mi. Ṣùgbọ́n pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yìí, mi ì lérò pé ó tún yẹ mí kí n bi ìyá mi ní nǹkan kan." Bàbá rẹ̀ ní, "Ọ̀rọ̀ ló sọ, ó sì kú làákàyè. Èmi àti ìyá rẹ̀ lè má sí mọ́ lọ́jọ́ tòní, ṣùgbọ́n ǹgbà ẹ̀mí rẹ̀ wà, ìwà rẹ̀ mo sọ fún un, mo lè fi gbáyà láti òní ìdí ọ̀la wípé obìnrin tó ṣe é fọkàn tán ni ìyá rẹ̀. Òun ṣe oníṣe iṣẹ́ yìí. Òun lọ̀rọ̀ yìí fi yà mí lẹ́nu." Ọlá ní, "Bàbá mi, ṣe wá rí wípé ìdààmú ńlá gbà ní ilé jẹ́. Á dáa kí a wáyè wá ká fi wẹ́lọ̀ kí wọ́n júwe ilé wọn fún wa. A ní láti lọ wẹ́lọ̀ pẹ̀lú àwọn ẹbí wọn. Bàbá mi, ó ṣeé ṣe kẹ́ ẹ tọmọ Mr. Oseni o." Bàbá Ọlá ní, "Tiẹ̀ wá gbọ́, tí n bá wá tọmọ Mr. Oseni, ṣebí ó yẹ kí ẹ̀jẹ̀ mi rẹ̀ ó papọ̀? Ó yẹ kí ẹ̀jẹ̀ mi àti Mr. Oseni ó papọ̀. Ibi tọ́rọ̀ wọn ò ti yé mi nù. Ohun tá a lásà fún mi sí òun náà ni wípé ṣé kìí ṣe pé wọ́n ti yí ọmọ padà mọ́ mi lọ́wọ́? Ṣé o rántí bàbá ọlọ́rẹ́ lókè Mẹ̀sí?" Ọlá ní, "Bẹ́ẹ̀ ni bàbá mi. Bó tiẹ̀ jẹ́ wípé ẹ kéré lásìkò yẹn, ṣùgbọ́n ẹ bá ìtàn yẹn ńlẹ̀. Àbí ó ti gbàgbé lásìkò yẹn tó o ṣẹ̀ pọ̀ ọmọ ọdún 15, tọ́rọ̀ kan jà ròyìnròyìn nílùú ńgbà náà tí mo pè ó jókòó, tí mo ṣàlàyé fún ọ pé àbó òrí ohun tó ṣẹlẹ̀?" Ọlá ní, "Mo rántí, bàbá mi." Bàbá Ọlá tẹ̀síwájú pẹ̀lú ìtàn tó ń rán ọmọ rẹ̀ létí yìí. Ó ní tó jẹ́ wípé ọmọ rẹ̀ kan tá à ń pè ní Ọlọ́rẹ́, obìnrin ni, tó lọ ìlú ọba tí wàhálà dé lásìkò náà, tẹ́nìkan déédéé tó lọ́mọ òun lòun sì fẹ́ gbà á. Ààfin ọba àlú ní pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ náà ti tú sílẹ̀ wípé nígbà tí wọ́n bí ọmọ rẹ̀ obìnrin tí ń ṣe Ọlọ́rẹ́ yìí náà ni arákùnrin tọ̀hún yìí náà bímọ. Arákùnrin tọ̀hún yìí náà lówó lọ́wọ́ lásìkò òun. Obìnrin tó bí ọmọ tí wọ́n padà yí padà, tí wọ́n ṣe pàṣípàrọ̀ rẹ̀, tí wọ́n gbé fún bàbá ọlọ́rẹ́ yìí, ìyàwó kejì ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀ nígbà náà lọ́hùn, arábìnrin tí ń ṣe ìyàwó kejì yìí, nígbà tí wọ́n fẹ́ délé, ń gbóhùn náà máa bímọ, obìnrin ló bí. Ìyàwó méjì tí ọkọ rẹ̀ ti fẹ́ síwájú bákan náà, obìnrin ni wọ́n bí. Wọ́n ti bóbìnrin méjì méjì. Òun wá ń sọ fọ́kọ rẹ̀ wípé tóun bá padà lóyún báyìí, òun dẹ̀ máa bọ́kùnrin. Ọkọ rẹ̀ ní bó bá bí ọkùnrin, òun á fún nílẹ̀ báyìí, òun á fún nílẹ̀ báyìí, òun á fún lóko báyìí. Ó lóyún lóòótọ́, ṣùgbọ́n nígbà òkú díẹ̀ kò bímọ, wọ́n ṣe àyẹ̀wò fọ́tò tọmọ ń ṣeun, wọ́n rí póbìnrin ni. Nígbà òkú nílé ìwòsàn, ó wá ní ọ̀rẹ́ rẹ̀ kan tí ń bẹ nílé ìwòsàn tí ń ṣiṣẹ́ nọ́ọ̀sì. Arábìnrin náà ti kú báyìí. Ó sì ti ṣe oore kan rí fún ọ̀rẹ́ rẹ̀ tí ń ṣe nọ́ọ̀sì. Wọ́n wá jìjọ dà bí ọgbọ́n. Ìyẹn ò sọ pé kó fọkànbalẹ̀. Tó bá ti di àsìkò tó fẹ́ bímọ, ẹnikẹ́ni tó bá bímọ lásìkò òun tó bá ti lè fi jẹ́ ọkùnrin, àwọn á ṣe pàṣípààrọ̀ rẹ̀. Bí wọ́n ṣàṣe sẹ́nu lásìkò òun tẹ́nì kọ́kọ́ wọn sì mọ́ sí. Ṣùgbọ́n láàrin kan tọmọ wa ń dàgbà, bóyá fọwọ́fà ìyá rẹ̀ ni, bóyá ọ̀rọ̀ olórogún dé sí ni, ọmọ ń sàdàdàkìdà bí ìgbà tó jẹ́ pé wọ́n ṣàyí nǹkan padà lára ọmọ ló ṣe jọ. Láti bí ọmọ ọdún 15 ló ti ń sá kò lé ní, ti ń sá káàkiri, ti ń mutí kiri. Ìyá rẹ̀ ò gbádùn rẹ̀, bàbá rẹ̀ ò gbádùn rẹ̀. Wàhálà ń pọ̀ tí ìyá rẹ̀ fi ń fò ní kúfò ládìde. Ń gbò kú díẹ̀ kí ìyá rẹ̀ kú, ọmọ òun ti lé lọ́mọ 20 ọdún. Ilé ẹ̀kọ́ tó bá fi síbà, àfi kó lu tíṣà bọ̀ tàbí kó fipá bá àwọn ọmọbìnrin lò pọ̀. Wọ́n ti fi sẹ́wọ̀n, fi sẹ́wọ̀n, fi sẹ́wọ̀n. Bàbá rẹ̀ ti náwó, náwó, náwó. Ọmọkùnrin kan ṣoṣo tí ń bẹ ní gbogbo wọn tí bàbá òun bí náà nù. Lẹ́yìn tó kù díẹ̀ láàrin kan tí ìyá rẹ̀ ṣàìsàn, abó ti gbàgbé. Ọlá ní, "Àbábá mi, mi ò gbàgbé, bàbá ẹ̀ sì ń sọ òun tún rán mi létí lọ́rọ̀ tí mò ń sọ lọ." Bàbá Ọlá ló sọ báyìí. Lẹ́yìn tó kù díẹ̀ kí ìyá ọmọ yìí ó kú ló pe bàbá tí ń sọkọ rẹ̀ wípé ọmọkùnrin tí ó pè lọ́mọ rẹ̀ tí ń fún máa ń dààmú yìí kì í ṣèwọ ló ní. Bàbá yìí kọ́kọ́ lérò pé ìyàwó òun ṣe sìnà ni.
Ó ṣàlàyé fọ́kọ rẹ̀ wípé títorí nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí lòun ṣe gbé ìgbésẹ̀ tó ń gbé. Òun àtọ̀rẹ́ òun sì làwọn jíjọ di àsìkò tá à ń sọ yìí, ọ̀rẹ́ rẹ̀ ń ti kú lásìkò òun. Báyìí, lẹ́yìn tárábìnrin yìí sọ̀rọ̀ yìí ló kú gbà òun, ọjọ́ kẹta àbọ̀jọ́ kejì náà ló kú. Òun ni bàbá tí ń ṣe bàbá ọkùnrin tí wọ́n gbé lọ bá bàbá ọlọ́rẹ tọ́lọ́run fi dọ̀rọ̀ ilé ọba. Ó mọ ọmọ òun lọ́wọ́, àfi bíi wèrè. Wọ́n mú káàkiri ìlú ni, wọ́n lọ lé mú káàkiri ni. Ó lóun wá yọ̀ǹda ọmọ bàbá òun fún un. Òun ò mọ̀ ń pa ẹ̀ lóòótọ́ náà, bàbá òun mọ̀ ń pa ẹ̀, ìyàwó òun ló mọ̀ ń pa rẹ̀. Òun ló kú níjọ́ mélòó sẹ́yìn yìí o. Òun fẹ́ yọ̀ǹda ọmọ rẹ̀ fún un kó sì bá ń gbé ọmọ tòun. Ọmọ tòun tó sì sọ yìí, bàbá ọlọ́rẹ́ ti rán ọmọ ìlú ọba, ó ti kàwé parí ní Nàìjíríà ń bí kó tó di pé ó lọ ìlú ọba. Ọmọ ń ṣe dáadáa, obìnrin sì ni. Ńgbà tí ọmọ ń gbọ́, ó ní kàkà kóun wálé títorí ọ̀rọ̀ yìí, òun ò ní wálé. Bàbá tó mọ̀ lélẹ̀, òun sì ti tójú bọ́, òun lè sọ wípé òun ò fẹ́ bàbá òun tó lóun ò mọ̀ ń bàbá, bó tiẹ̀ jẹ́ wípé kì í ṣe ẹ̀bi bàbá òun, ẹni tó lẹ̀bi ló ti kú yìí. Gbogbo ìlú dúró wípé bàbá ọlọ́rọ̀ gbọ́dọ̀ yọ̀ǹda ọmọ òun, àti kábíyèsí pàápàá, òun náà sì ní bó jẹ́ pé ilé ẹjọ́ yá àwọn ń lọ. Orí wàhálà ń gbọmọ mi, ń gbọmọ mi, ọmọ wọn wálé o. Orí wàhálà ń bàbá ọlọ́rẹ́ kú sí. Àwọn kan tiẹ̀ sọ wípé kó má jẹ́ pé wọ́n ti sà sí bàbá òun torí oríṣiríṣi àìsàn tí òun ṣe tẹ́lẹ̀ kó tó di kọ́ ọ̀rọ̀ ọlọ́mọdé, òun ló bẹ̀rẹ̀ sí ní ṣe é, ó sàpadà kú. Ṣùgbọ́n ọmọbìnrin òun kò wálé, kò wálé pé sẹ́ẹ̀ bàbá tó ń mọ̀ ló ti kú, òun bàbá mi mọ̀. Ọlá ni, ah ah, bàbá mi yẹn ò lè jẹ́ case tèmi, Ọlọ́run má jẹ́. Ah, kò possible bàbá mi. Bàbá rẹ̀ ní wo, ó sú mi, ó tójú sú mi. Ọlá ní, ah, bàbá mi jẹ́ wọn máa padà sí Ìbàdàn. Bàbá rẹ̀ ní, ah, ọjọ́ ti lọ. Ọlá ní, bàbá mi, mo gbọ́dọ̀ wọ iṣẹ́ lọ́la. Títorí ọ̀rọ̀ yìí àti ilé ẹjọ́ tá a lọ ní ìjẹta, òun mo ṣe gba ààyè ọjọ́ mélòó níbi iṣẹ́. Kọ́lọ̀ wá ṣàánú mi kó jẹ́ ní rí iṣẹ́ ṣe, torí orí mi ò tiẹ̀ wá pé mọ́pọ́lọ mi ò ṣiṣẹ́. Bàbá rẹ̀ ní ṣe sùúrù. Torí èmi bí n bá kó mi báyìí, bí n bá délé tí mo wẹ̀, mo ń lọ ilé ìwòsàn òun, mo ń lọ ilé ìwòsàn. Gbogbo àwọn tá a bá jìjọ bímọ lásìkò tí mo bí ọ, ń máa lọ ilé wọn kankan. Bí n bá lówó, èyí tí n bá lè bá sọ̀rọ̀, n bá rí pọ́ mọ́ ń jọ mí, ń lọ ṣe DNA. Ah, ọ̀la ni, ah, bàbá mi, kí lè báyìí? Ah, bàbá ọlá ni, wo, má sì yọnu, ìwọ sáà máa lọ. Bó bá ti jẹ́ ń pè ọ́, wá dákun iṣẹ́ rẹ, òun ló fi ń bọ́yàwó rẹ o. Mọ̀jọ̀ bọ́ lọ́wọ́ rẹ̀, má jẹ́ kí wàhálà yìí kó wàhálà bẹ́ẹ̀ mi rẹ̀ tó fi nílé fọkàn síṣẹ́ tó ti ń gbowó o. Ọlá ni, mo ti gbọ́ bàbá mi. Báyìí ni Ọlá ṣe tẹ ọkọ̀ létí tó padà sí ìlú Ìbàdàn. Ẹ jẹ́ kí a sáré jọ dé ọ̀dọ̀ Mr. Oseni. Mr. Oseni àti ẹ̀gbọ́n rẹ̀ wà ní ilé ìyá ẹ̀gbọ́n rẹ̀, ìyẹn ẹ̀gbọ́n rẹ̀ títí ń wà pẹ̀lú rẹ̀ lásìkò tí ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀. Ìyá ẹ̀gbọ́n rẹ̀ yìí jẹ́ àbúrò ìyá Mr. Oseni. Ìyá náà ti ń sọ̀rọ̀ lọ lọ́wọ́. Ìyá náà ní bọ́rọ̀ yìí ṣe ń lọ yìí, ẹ̀rù tí ń bà òun náà ni wípé kí àwọn tọ̀hún tí wọ́n ní ọmọ kí wọ́n má lọ kógun bá Mr. Oseni o. Nínú ọ̀rọ̀ tí ìyá náà sọ, kí wọ́n má lọ kógun bá ọ, ǹbá bẹ̀ ọ́ kó o yọ̀ǹda ọmọ yìí fún wọn. Ṣé bí a ti mọ àbá tó lọ́mọ, wàá pè lórí fóònù, ó sọ fún adájọ́ ilé ẹjọ́ tẹ́ bá tó pàdé lẹ́yìn eléyìí tẹ́ ẹ ṣe ní ìjẹta òde òní, sọ wípé ó fẹ́ yọ̀ǹda ọmọ fún wọn. Ó yọ̀ǹda rẹ̀, Ọlọ́run á sì ṣe tó tún dáa fún ọ. Ó ti bímọ kan, Ọlọ́run á ṣe àlékún fún ọ. Mr. Oseni ní, ah, mama, ah, ẹ wo, mi mọ reason, mi mọ, mi lè ṣàlàyé ìdí ẹ̀ rárá. Ó jọ pé okùn ẹ̀mí mi ó so mọ́mọ́ yìí lára. Ah, mi lè yọ̀ǹda Adéwálé o. Ah, màmá ní, ó yẹ ọmọ tí ń ké o, ó sì yẹ ìyá rẹ̀ tí ń bẹ̀. Gbogbo aláǹgbá ló sì kù délẹ̀, àmọ́ etí nù ún. Ẹ̀gbọ́n Mr. Oseni ní, màmí, èyí tẹ́ sọ yẹn àti dìímú. Ìbéèrè tá a bí ń gangan gangan, bá wa dáhùn. Kí ni ohun tí ẹ lè sọ nípa ìrìn àjò ìyá tó ń ṣe ẹ̀gbọ́n yín tó bí àbúrò mi? Kí lè lè sọ fún wa nípa àtọkọ wọn? Sọkọ wọn bímọ kan síta ni, àtọ̀ sí àbúrò mi àti àbúrò rẹ̀ tí wọ́n bí, torí òun làkọ́bí tèmi mọ̀, tẹ́yìn náà sì mọ̀. Ah, ìyá ní, lẹ́yìn tèmi mọ̀ o, ẹ̀gbọ́n mi, èmi àti ẹ̀ àjọṣèwé ni. Gbogbo ọkùnrin tí sì ń kẹnu sí i lọ́dún náà lọ́hùn-ún, gbogbo wọn ni mo mọ̀. Ńgbà tí ẹ̀gbọ́n mi sì rí bàbá tí ń ṣe bàbá tiẹ̀, Màmá náà náwó sí Mr. Oseni. Gbogbo náà ni mo mọ̀, èmi ni mo ṣe àbúrò rẹ̀, ọmọ ìyàwó tó fi délé ọkọ. Àsìkò tá a ti ń sọ yìí, ìyá wa ń bẹ láyé. Mi ò mọ nǹkan kan nípa pé àbí nǹkan kan tí mi lè fọwọ́ rẹ̀ sọ̀yàwó ni pé bí bàbá rẹ̀, màmá náwó sí Mr. Oseni, bóyá ó bímọ ọkọ síbì kan. Torọ́kùnrin ẹ̀ lè mú wọn tán, bí ẹ bá ń dì wọ́n mú báyìí, wọ́n mọ̀ yọ bọ́rọ̀ ni. Iyún nìkan ni mi lè ṣàlàyé rẹ̀. Màmá wa ń sọ fún Mr. Oseni wípé màá gbà ẹ́ lámọ̀ràn kó o lọ rí àbúrò bàbá rẹ̀. Bàbá náà ti dàgbà báyìí, bàbá rẹ̀ lè má sí láyé mọ́, ṣùgbọ́n lórí àìmọ̀ ó lè láṣìírí kan tó jẹ́ wípé bàbá náà á fi àǹfààní pé ẹ wá yóò fi sọ fún ọ. Mr. Oseni sọ fún ẹ̀gbọ́n rẹ̀ pé bọ̀dá mi, ẹja lọ. Màmá ní ẹ̀sìn jẹ́jẹ́ o, ẹ̀sìn jẹ́jẹ́ o. Bẹ́ẹ̀ làwọn méjì kúrò lọ́dọ̀ màmá pìtìpìtìpìtìpìtì, wọ́n gbé ọ̀kadà lẹ́lẹ́lẹ́, ó di ilé àbúrò bá Mr. Oseni. Ṣé bí Mr. Oseni ti máa ń dá sí gbogbo wọn látìgbà tí àwọn òbí rẹ̀ ti kú ló ti máa ń tọ́jú wọn bí ọmọ, bíi pé àwọn gangan ni wọ́n bí. Bí wọ́n ṣe ń dé ọ̀dọ̀ bàbá yìí náà, bàbá ti ń kí Mr. Oseni bọ̀, ọmọ amóróró bíi ilẹ̀kẹ̀ tí ń kí lọ́tùn lọ́sì. Mr. Oseni dọ̀bálẹ̀ pàgàdà, ó kí bàbá. Bàbá wà lórí àgbàntara níbi títí ń gbatẹ́gùn wájú ilé. Mr. Oseni kí bàbá ní, "Ojú rẹ̀ yóò mú ẹ̀rín músẹ́ tí o mọ́ rí tó bá dọ̀dọ̀ mi lọ́wọ́ sí òsì." Ah, Mr. Oseni, bàbá, ẹ wò ó, mọ̀ pé ẹ máa mọ̀ kọ́kọ́ ń ṣe mí ni. Báyìí ni Mr. Oseni náà tún ṣe kálàyé ọ̀rọ̀ tó ṣe é sílẹ̀ o. Bàbá ní sórí ẹ̀gbọ́n mi, èmi rẹ̀ ńgbà tá a sì wà lápọ̀n, kò sóhun tó ṣe tí mi mọ̀. Tó bá jẹ́ lórí wípé èèyàn ń bímọ pamọ́ òun, kò sí ohun tó jọ. Nǹkan ẹyọ kan tí mi ò lè fọwọ́ rẹ̀ gbáyà ni wípé bóyá lóbìnrin tó lóyún fún ẹ̀gbọ́n mi tí kò sọ fún un. Irú obìnrin bẹ́ẹ̀, bí ó gbọ́mọ lọ fọkùnrin mi téèyàn mọ̀ sí, tó bá kò lórí tibẹ̀, kò sí ohun tó jọ. Mr. Oseni ní, "Ah, bàbá, ẹ sì wá ní obìnrin kan lóyún fún bàbá mi tí ò sọ fún un." Bàbá ní bẹ́ẹ̀ ni. Ó ní arábìnrin kan tó hun bàbá rẹ̀ kú fẹ́ lásìkò kan, wọ́n hun gidi gan, ṣùgbọ́n bàbá olówó ìlú wa kan ní arábìnrin náà bá lọ. Ó ti kú sí yín o, bàbá òun pàápàá ti kú, àwọn ọmọ bàbá òun gan fọ́ káàkiri ìlú. Mr. Oseni ní, ha, ṣé kìí ṣe pé bóyá irú arábìnrin tẹ́ ẹ sọ yìí gbóyún bàbá mi lọ fẹ́ lómi? Bàbá ní wo mọ̀dára rẹ láàmú, ohun téèyàn bá ti mọ̀ kò mọ̀nu, irú nǹkan báwọn a lè sọ, ó sì lè lọ bá wọn. Bàbá tá à ń sọ ti kú, ìyá ti kú, kò sí bá a sì fẹ́ rí ìdí ìyún. Wo ọmọ mi, sọ fẹ́ gbámọ̀ràn mi, tọ́rọ̀ bá ti ń lọ, tó ti ń lọ, tó ti ń lọ báyìí, ohun tó dáa náà ni wípé kéèyàn mú àdá kó gé e, kó ní kálukú lè sinmi. Ah, Mr. Oseni, báwo láti wá ṣe é? Bàbá náà tó wá sọ fún Mr. Oseni wípé àmọ̀ràn tí màá fún ọ náà ni wípé léyìí tẹ́ ẹ ti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ tí wọ́n ti mọ bàbá tó bí Adéwálé gangan, yọ̀ǹda ọmọ náà, kó wá sọ fún wọn wípé kó fún ẹ láǹfààní láti máa yọjú sí i nígbà tó bá wọn kó yọjú sí i. Ó lè nira fún ọ láti ṣe o, ṣùgbọ́n gbogbo wàhálà yóò dínkù. Bọ́mọ ń bá padà bọ́ sí ọ lọ́wọ́, tó bá ní kó wá padà jí ọmọ ń gbé, sí wàhálà wọn ò ní pa ọ́? Tó bá padà bọ́ sí ọ lọ́wọ́, tí nǹkan kan bá padà sí ọmọ, sí wàhálà wọn ò ní pọ̀? Rò dáadáa. Ọ̀rọ̀ tí bàbá àgbà tó sọ kalẹ̀ yìí, ó rẹ àwọn méjèèjì, wọ́n fọwọ́ lẹ́rọ̀, wọn ò lè gbórí sókè. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n kò ní ọ̀dọ̀ bàbá àgbà? Ẹ tẹ̀síwájú sí episode 30. Ẹ dákun, ẹ bá máa love, kẹ́ máa like, kẹ́ máa share. Ẹ ṣé o, ànífẹ̀ẹ́ yín.